Kí ọjà wọn máa ta Ọlọ́run yọ́nú sí, tànà Muhammad yọ́nú sí, sallallahu alaihi wa sallam, táwọn àfáà súnnà tí wọ́n yọ́nú sí, mẹ́tẹ̀ẹ̀ta náà ní. Wọ́n alápàkàn wọn wáyànà fún omi tọ́lọ́run fẹ́, tànà Muhammad fẹ́, táwọn àfáà súnnà fẹ́, àwọn àlọ́ ìtọ́lọ́run fẹ́, tànà Muhammad fẹ́, táwọn àfáà súnnà ò sì fẹ́ pẹ̀lú. Wọ́n ti ṣe iná, ó ti kọjá kó tó di pé ní àfọwọ́ àṣí ọ̀hún àwọn afọ́nlá àbáàdì kò tún gbọ́. Gbólóhùn wa a sì mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́gàtàgbọ̀ ọ̀hún ẹ̀ẹ̀sà ìmọ̀ máa gbọ́ bá àti sọ yìí. Àwọn sọ fún yín báyìí pé ṣètánì ló lò yín, àwọn tó lò nù yín, ṣètánì ló lò yín, àwọn tó lò nínú yín, ọ̀nà ibi tí ìparí ó fi dé bá yín, ó fi hàn yín pé bẹ̀ ni ọlà ó ti dé bá yín. Ẹ mọ̀ ní kìí ṣe láì fi ẹ̀yin náà, torí bọ́lá ló ní mímọ̀ àti àìmọ̀. Èyí tó bá wù ní kọrí rẹ̀ sí ẹ̀dá, ọkọ̀rí àìmọ̀ sọ́dọ̀ yínú ẹjọ́ jẹ́ ení àti òpin tẹ́ dàrú ẹ̀ lásà nínú àyè náà. Ọba lọ nínú orí fún yín o. Ẹjọ́ jẹ́ òpin ọjọ́ tẹ́ da ìwé ẹ̀ lásà tẹ́ ẹ̀ bá fẹ́, nítorí pé àwọn ọ̀fẹ́ fún yín kí ìbínú Ọlọ́run bá yín. Àìní tàbọ̀ ọ̀hún gan-an yóò wá daṣọ yín tí ẹ dàbóra. Ẹ̀ ní tàmọ́ ni, ẹ̀ mọ̀ ni, ẹ̀ ní tàmọ́ ni, ẹ̀ rò pé kẹ́ bá ta ni, ẹ̀ ń rò bẹ́ẹ̀ ni bí tẹ́ gbé gbà ń ọ̀nà tí ẹ̀ gbé gbà tí ẹ̀ wá fi tàmọ́ ni. Àmọ́ ẹ̀ mọ̀ ni, wọ́n ní kí n sọ fún yín, wọ́n ní kí ẹni tí ó wà nínú wa níhìn tẹ́ wà lára wọn àbí tíyàwó rẹ̀ wà lára wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kọ́gbọ́ bẹ́ẹ̀ kọ́ sọ fún ìyàwó rẹ̀ àtàwọn èèyàn ẹ̀, ó tún bẹ̀ sọ fún àwọn jàmáà rẹ̀ nínú ààyè náà tí àwọn pàṣẹ sí fún ilé kẹ́ẹ̀tì máa tajà. Ẹ má ṣe wí ẹ̀ má o, ṣíṣe irú rẹ̀ ò ní pè yín o, kò ní pè yín o, kò ní ṣe yín láǹfààní o, kò ní jẹ́ ẹ máa tàyọ́ jẹ mọ́tàmá ni o. Abá ọba rẹ̀ ní fún yín o. Lè Yorùbá lè ga ṣáhìdú ní kọ́mọ́lìgá ibà. Ẹni tó gbọ́ nù yín yìí kọ́ sọ fáwọn tí ò gbọ́. Ṣètánì lọ dà yín láàmú, ọba yín jà o, ọba yín jà. Wọ́n fọ̀nà mà yín ní o. Ní wọ́n sì wà fún ní kí wọ́n fọ̀nà mà yín o. Torí náà kọ́ ẹ gbà pé ẹ sì náà kẹ́sì wá tara gbólóhùn wọn yìí kẹ́ẹ̀dẹ̀ ni ọ́ mà nà. Ọlọ́mọ́sà ṣe nílé ni ọ́ mà nà o. Gbogbo wa náà Ọlọ́run sí wa lẹ́ni ọ́ mà nà o. Ọlọ́run ní sallallahu alaihi wasallam. Ẹ gbọ́dọ̀ ṣe irú ẹ̀ má o. Ẹ tó gbọ́dọ̀ ṣe irú ẹ̀ má o. Ẹ tó gbọ́dọ̀ ṣe irú ẹ̀ má o. Wọ́n ní sọ bẹ́ẹ̀ fún yín o, bàbá ọba lọ́rin ní sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n sọ fún yín, Sheikh, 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 wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Àdúrà mẹ́ta tó gòkè. Èyí tí wọ́n ní wí fún yín nù, wọ́n ní ìsì tó fi ọ̀rọ̀ Ọlọ́run fi wí fún yín pé Ọlọ́run ti sọ fún Ànábì Ti jíṣẹ́ fún wa, gba àwọn àfáà súnà ti tọ́ fún èmi rẹ̀ àti àwọn tí wọ́n bí wá. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run sábà yọ́nú sí gbogbo wọn, ẹ bá ṣe àmẹ́ta. Pé ṣètọ́ọ̀nù irú ètò dààmú ẹ̀yìn tẹ́ ń tajà níbi tí wọ́n dákọ̀ nísìnyí ìtàmọ́ tẹ́ẹ̀sì tẹ́ẹ̀sì ohun. Ọlọ́run sọ wípé ní alam ahad, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wa bihi nasta'in, alam ahad ilaykum ya bani adama alla ta'budu shaytana innahu lakum
عدو مبين.
wa an i'buduni hadha siratun mustaqim. Ah, bí náà lè mi jọjọ wí tọ́ da yìí, ọ̀dà kan jọ wí lẹ́ẹ̀kan sí i. Alam ahad ilaykum ya bani adama alla ta'budu shaytana innahu lakum aduwwun wa an i'buduni
عدو هذا صراط
mustaqim. Ọ̀rọ̀ Ọlọ́run wọ́n ní. Wọ́n ní fi jíṣẹ́ fún yín, wọ́n fi jíṣẹ́ fún yín. Ọba dùn gbẹ́gbẹ́ tọba wọ dúdùn, Ọlọ́run là á sọ fún bí alhamudu lillah. Tọba kóró tọ́ mẹ́sẹ̀ rì tí ó dùn gbé mì, Ọlọ́run là á bẹ́ẹ̀ wípé kó dákun kó bá wa yí padà. Kì í ṣe nǹkan míì tí èso Ọlọ́run là á ìbẹ́ kankan míì tí èso Ọlọ́run bí irú ìtẹ́ ṣeun. Ṣètánù lọ darí yín, ó sì ní ẹ má tẹ̀lé Ọlọ́run ní kẹtẹ̀ lọ́rọ̀ tòun. Tọ́lọ́run ní ẹja gbọ́, tọ́lọ́run ní ẹja gbà, Ọlọ́run ní ẹja gbọ́ o, Ọlọ́run ní ẹja gbà. Ẹ lọ lè sọ fọ́lọ́run pé astagfirullah, iye ẹ̀yìn ọ̀hún ẹ pé astagfirullah, astagfirullah, astagfirullah. Èyí ò lẹ́lẹ́ fi kó ntẹ́ ẹsẹ̀ tó burúkú yìí ó bí Ọlọ́run nínú, ntẹ́ lè fi kó dànù lónìí. Ẹ fi astagfirullah. Èmi yín káàjọ wàtá gbọ́rọ̀ Ọlọ́run níhìn, ọmọ ìyá wa làwọn tí wọ́n ṣe aburú, àwa náà ọmọ ìyá wọn, ọmọ ìyá kan náà ni wá. Yíyé ni òye àwọn, yíyé ló yé àwa. Ẹjá bá wọn ṣe tí ó kù fún wọn láti ṣe. Èmi yín kájọ sọ pé astaghfirullah innahu kana ghaffara. Gbàgbé
أستغفر الله إنه كان غفارا.
Astaghfirullah innahu kana ghaffara. Astaghfirullah innahu kana ghaffara. Yursilis samaa alaykum midrara wa yumdidkum bi amwalin wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Àtẹ̀yìn náà tẹ́ papọ̀ fún wa tá a papọ̀ wá àforíjì Ọlọ́run. Ọlọ́run dákun fi gbogbo wa o. Ọlọ́run yá fi gbogbo wa o. Ọlọ́run fi gbogbo wa o. Ọlọ́run yá fi gbogbo wa o. Ọlọ́run fi gbogbo wa o. Ọlọ́run yá fi gbogbo wa o. Ọlọ́run
الله أكبر.